Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Bàbá tó wà ní ilé, ẹ kú dédé wò, ẹ kú ìṣọ́ òru, ẹ kú ìṣọ́ àárọ̀. Èmi ọmọ yín Wálé Ọlágúnjú tí mo jẹ́ olùdarí àgbà ìjọ Divine Seed of God ní 1 Alfonso ní Ṣáṣá ní ìlú Ìbàdàn. Àwa là ń bá yín sọ̀rọ̀ rẹ̀. Ó tó èyí ló di ọjọ́ òru kẹfà tá a bẹ̀rẹ̀ program wa yìí. Èmi àtàwọn akẹlẹgbẹ́ mi ní title group wa ní The Lovers of Hope for Greater Nation. Olúwa ló ní ká gbé àdúrà yìí kalẹ̀. Àwa pé àkúrẹ́ ní Present National Days of Fasting and Prayer for Nigeria. Ẹ̀yin náà rí bí orílẹ̀-èdè wa ṣe rí báyìí. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Nítorí wa ní ká gbàdúrà sí prayer points wa ní forgiveness of sins of our father, ourselves and forefather, ìdáríjì ẹ̀ṣẹ̀ àwa ọ̀dọ́, ọmọ kékeré, àgbàlagbà, arúgbó àtàwọn bàbá bàbá ńlá wa nínú ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà, ìkówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi ba orílẹ̀-èdè wa jẹ́. Láìsẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Àwa gbàgbọ́ wípé ẹ̀ṣẹ̀ ló ba orílẹ̀-èdè wa jẹ́ báyìí. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún ẹ̀yin màmá. Tẹ́ bá lọ wo prophecy ní 2021, 22, 23, 24, ó wà bẹ́ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìjọba Tinubu pátápátá, ó wà nínú àsọtẹ́lẹ̀ mi. Ṣùgbọ́n kí ṣe ìlàfẹ́ mú jáde bí kò ṣe àdúrà yìí, bí gbogbo wa ṣe máa gba orílẹ̀-èdè wa là lọ́wọ́ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, kò sí dáfẹ́rẹ́ bí kò ṣe àtúnṣe là ń wá báyìí fún orílẹ̀-èdè wa. Tábà ní òkè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò àsọtẹ́lẹ̀ mi ò fẹ́ fọ́ Tinubu, ṣùgbọ́n àgbà tó ti débẹ̀, ó ti débẹ̀ náà nìyẹn. Ẹ̀ náà wọn gbogbo bá ṣe ṣẹlẹ̀ ṣe bó ṣe débẹ̀. Àwọn tó lè kó ipa, ìwọ lè wà nílé máa gbàdúrà pẹ̀lú wa báyìí. All citizens, including political leaders, public and private workers, market vendors, students, police and military personnel, religious leaders, both Muslim and Christian, general public àti àwọn tó wà nílùú òyìnbó. Àwọn ni àwọn tó ṣagbátẹrù ẹ̀ ní o. Convener Wálé Ọlágúnjú, Dr. Yunus Mama, Dr. Peter Maduka, Dr. Oríadé Daniel, Ọlátúnjú Ọjọ́yọ̀ Nwosu, Jola Abamiola àti Umar Kasumu. A ṣe ní interdenominational program. A ò sọ wípé Yorùbá nìkan àbí Christian nìkan ni. Àwọn agbẹ́kẹ̀ àkọlé síbẹ̀ ni pé in our country today, absolutely nothing is working well. Even oil good has become oil due because of corruption which has destroyed our country completely. This is a sin against God and mankind for Nigeria. Please kindly join. Ẹ darapọ̀ mọ́ wa lóru èyí ká bá wa gbàdúrà. Àwa sọ wípé o, ibikíbi tó ní kálukú bá wà ní kó ti gbàdúrà. No collection of tithe or offering. Kò sí pé à ń gbowó mbẹ̀. Láti August 19 láti bẹ̀rẹ̀ títí di 25, which is Sunday morning. Ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa kẹ́ máa bá wa gbàdúrà. Bá ṣe ń gbàdúrà tá a ṣe ẹ̀, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa kẹ́ máa gbàdúrà. Kò síbi tá a fẹ́ sá lọ nítorí ọjọ́ alẹ́ àwọn ọmọ wa àti ọjọ́ ọ̀la wọn. K'Olúwa kó gbà wá o. Olúwa yóò ràn yín lọ́wọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.